Dédé àti dé, Rogers of Doris, ṣíṣe làgbà adé.
Eriwo yà, eriwo yà, eriwo yà. Àyàgbó àyàtọ̀ ọmọ eriwo sì pé akọ́sẹ̀ falẹ̀ ní kí ọ̀sẹ̀ yìí kó jẹ́ ọ̀sẹ̀ ire gbogbo fún gbogbo wa o. Kífá ó bá ní ṣe o, kí Olódùmarè kí ó bá ní ṣe, kí àwọn tí wọ́n ṣe ilé ayé fún kí wọ́n wá bá ní ṣe. Òtúrá tùkádà gbó fìròkò ṣọ̀nà. Adífá fún lérin méńjé títọ̀run bọ̀ wá sóde sáláyé. Erin ni lérin méńjé, ẹbọ ni wọ́n ní kó wá ṣe o. Ó sì gbẹ́bọ ó rúbọ, ó gbèrú, ó tẹ́rù. Oyin àwa oyin Ifá. Ifá Elédùmarè ọba lọ́run. Wọ́n ń ṣe lérin méńjé gbà ó lódòkè. Ìbámu orúgbọ ní mo dòkè. Lágbára lọ́wọ́ Ifá, lágbára lọ́wọ́ Elédùmarè. Ifá yóò sọ wá dòkè o, tá à ní ṣe é ṣí nídìí ire wa. By the empowerment of Olodumare and the support of Ifa and all the Orishas, Ifa would ensure that we have speedy ascension in success, we have speedy recovery from any loss. Ifa would ensure that wherever we've been mocked, we get double celebration. Wherever we've been shamed, we get double celebration. Whatever losses we have experienced, Ifa would ensure that we get double, triple the profit of whatever loss that we've experienced emotionally, physically, financially, psychologically. Àtèmi àtẹ̀yin, Ifá yóò sọ wá dìjí, yóò sọ wá dòkè. Gbogbo ibi tí wọ́n ti gàn wá, Ifá yóò jẹ́ kí ẹ̀gàn wa kó di ògo. Gbogbo ibi tí wọ́n ti gàn wá, tí wọ́n ti sọ̀rọ̀ òdì nípa wa, tí wọ́n ti bú wa, gbogbo èébú yẹn, Ifá yóò sọ di ire. Gbogbo èpè, Ifá yóò sọ di ire o. Gbogbo ohun tó wá ń dùn wá lọ́kàn yóò wá di ohun tí ó wá máa dùn wá nínú. Ifá yóò sọ ire wa di òkè, yóò sọ wá gan di ìjì, yóò sọ wá di òkè. Ire wa ò ní ṣe é ṣí nídìí o. Tá bá débi ayọ̀ wa, tá débi ìdùnnú wa, wọn ò ní rí wa ṣí nídìí o. Ire wa ò ní ṣe é ṣí nídìí, ayọ̀ wa kò ní dìbànújẹ́ títí láéláé. Ẹ̀là bọrú, ẹ̀là bọyè, ẹ̀là bọyè bọ ṣíṣẹ, ogbó, àtọ́, àsúre wòrìwò fún.
Ire o. Adédè àti.